Ìyà tí wọ́n ń jẹ kì í ṣe acting eré, real lílù gidi ni.
Lílù gidi.
Lílù gidi tààràtàrà ni tó máa fi tó ń pè ní acting. Ó gbọ́dọ̀ fara ṣe ni kó wà real, káwọn èèyàn lè gbà pé lóòótọ́ ni kìíní yẹn ń ṣẹlẹ̀. Bàbá Sùwé ò máa mú ẹni tó bá mọ̀ dáadáa, ẹbẹ̀ lọ́wọ́ àwọn actors.
Ọwọ́ wọn yẹn.
Á lu ẹ̀ direct ni o. Ok, sample kan ṣẹlẹ̀ yíyà kan, mo forúkọ bo ọ̀gá mi kan, Yínká Quadri, mo forúkọ bo láṣìírí.
Ẹ ti sọ orúkọ wọn rẹ ní.
Bàbá Sùwé àti ẹ̀ ní clash, wọ́n ń jà.
Ṣé lójú ayé àbínú fíìmù?
Wọ́n ń jà real nígbà yẹn, wọ́n bára wọn táwọn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. So wọ́n wá ń jàjà yẹn. Èmi wá rí i pé, ah, tí n bá support Bàbá Sùwé, ta ni kí n lọ? Ṣé ará àta ni kí n lọ support? N bá support Bàbá Sùwé, èmi náà bá ń bá Yínká Quadri jà. Ó di tó bá kọjá ńgbà mi, màá kàn wò ó, máa ń kí ló ń ṣe? Tó àjọ wà lẹ́kọ̀ọ́ ni, gbogbo wa ọmọ Èkó ni wá. Ẹ̀gbọ́n ló jẹ́ fún mi ládùúgbò wọn. Gbogbo wọn àjọ ṣe kékeré lẹ́kọ̀ọ́ ni, àdàgbà sẹ́kọ̀ọ́ ni, I understand, bẹ̀tẹ̀ ẹ̀gbọ́n ni wọ́n fún wa. Mo bá bẹ̀rẹ̀ sí ní support Bàbá Sùwé. Bàbá Sùwé wá ní iṣẹ́, wọ́n dẹ̀ máa ń gba àwọn èèyàn tó máa bá wọn pè yàn, PM ló máa pe actor, ló máa pe. Wọ́n bá lọ pé wọ́n bá fẹ́ ṣe fíìmù yẹn, à ń pe fíìmù yẹn ní Eku Méjì. A dẹ̀ máa lọ ya fíìmù yẹn ní Mẹ́ran. Gbẹ̀yìn Mẹ́ran dàbí ìlú òkè ni Mẹ́ran oníjàyè bí ojú ìlà báyìí ní tíyàtà ń sọ yìí.
Bẹ́ẹ̀ni.
That Eku Méjì, èmi wá ní role kan pẹ̀lú Yínká tó yẹ kó ti bá mi jà, tó yẹ kó ti lù mí. Ṣé dẹ̀ mọ́ pọ̀ pẹ̀bẹ́ ọlọ́wọ́ kan ni, ẹlẹ́sẹ̀ kan ni. Èmi àti Yínká ò dẹ̀ ń sọ̀rọ̀ lójú ayé.
Bó lẹ tí a ṣe ṣe?
Ṣe rí nígbà tá a gbé orí set tó wá débi lílù yẹn, ẹ̀rẹ̀ ọkọ mi lọ́wọ́ kan, èmi dẹ̀ ni mo ti kọ́kọ́ bu. Ṣe rí títí àwọn tó máa dá mi lóhùn pẹ̀lú 40 ni ó ní gbólà ló kì mí mọ́lẹ̀, ló bẹ̀rẹ̀ sí ní lù mí gidi gan, rí lílù. Ó ní gbà mo ní cut, cut, ibi ìyá ó lù mí gangan ní àṣeré mọ́ eléyìí tí kò lérè tíátà. Mo bá sọ di wèrè lọ́wọ́, wọ́n bá cut. Kí ló dé ọ̀pọ̀? Kí ni òde lẹ́ni tó gbá mi lẹ́sẹ̀ kiri tó lù mí? Òun náà bá kú sẹ́ni, ó ní láyé ò ní dá sọ̀rọ̀ ẹni ẹlẹ́ni mọ́. Ìjẹ́ mo ní àwọn ọmọ fi yà jẹ mí ni o tó kó mo support bàbá. So ibẹ̀ ni mo ti já pé láyé ìwọ náà tó wà ẹni tí mo support gan ṣe ló ń fi mi ṣe yẹ̀yẹ́. Mo ní ó ṣe èèyàn rẹ̀ ìwọ dáadáa, ìwọ kọ́ mo support ó ní kí ló kàn mí bẹ́ẹ̀. Wọ́n wá fún mi sáàárín. So mo wá ń pé agbára mo ti mọ̀ wọn ara mi pé ẹ bá àbúrò ẹ fẹ́ kó kí ló kàn mí pẹ̀lú yín, ẹ máa ṣe tira yín, èmi náà láwọn tèmi tí mò ń bá ṣe. So bóyá jẹ́ nìyẹn.
Ah, ẹ ṣé my daddy, mo enjoy give and take vibes.
Wọ́n gbádùn, ó kọjá abẹ́ ọmọ tó dùn.
Ẹ bá mi tún take another song jàre. Ǹjẹ́ àti ẹ̀ tún lè rántí ẹ̀ẹ́dẹ̀ ọ́ ní kí n jẹ́ kẹ́ swallow kí n tó tún máa rojọ́.
Máa sọ, máa sọ.
Ẹ̀yin tèmi, I hope you guys are enjoying the show. Bàbá Ọ̀pẹ̀bẹ̀ in the building o. Ẹ̀yin tẹ̀ wọ́n pé ah, ṣé kò ń ṣe pé Bàbá Ọ̀pẹ̀bẹ̀ ti retire? Wọ́n ò retire o.
Ló ń jẹ́ bẹ́ẹ̀ ní ń jẹ́ retire. Ẹ pè mí sáàgbó kẹ wá ríran wò.
Àbí kán wá wo show.
Ẹ máa bọ̀, ẹ dán wò, àwọn náà mọ ọmọ ń tọ́ ní.
Ní pé rere ni Bàbá Ọ̀pẹ̀bẹ̀. Yọ̀mí King, my daddy, ló tún wá fẹ́ mú mi kí n béèrè wípé what is the funniest encounter tẹ ní pẹ̀lú fan? Yàtọ̀ sí eléyìí tẹ́ ẹ sọ nísìnyí o, funniest or bizarre encounter tẹ ní pẹ̀lú fan yìí kan.
Mélòó la fẹ́ sọ tá a ti sọ kọjá ìfọ́nì encounter náà ni.
Bẹ́ẹ̀ni.
Encounter mélòó la fẹ́ sọ? Encounter níbi mi, èmi àtọ̀rẹ́ mi kan, Ọlọ́run kó bá ń fọ̀run kẹ́hùn náà.
Àmín.
Nígbà yẹn mo lù ẹ̀ lélẹ̀. A fẹ́ lọ sí kóòtù Ìgbè, a dẹ̀ lówó lọ́wọ́. So èmi dẹ̀ rèé, mi tí lórúkọ ń gbà yẹn. Tí wọ́n pé mo lórúkọ ló ṣe ṣe kí kọ̀ǹdọ́tọ̀ kan yẹn kó wò ṣe fún mi láàánú. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi yẹn fẹ́ràn mi débi ojú. Ọ̀rẹ́ ni o. Èmi ni mo wá mú wá sí di tíátà. Wọ́n ń pọ̀ ọ̀rẹ́ mi yẹn ní Ṣẹ́gun, kọ́lọ́run bá ń fọ̀run kẹ́hùn náà. Ẹ̀gbọ́n ẹ̀ la fẹ́ lọ wò. Àwa fẹ́ lọ sí kóòtù láti Mushin. Èmi àti kọ̀ǹdọ́tọ̀, èmi ní kò ń gbá wájú, kémi gba ẹ̀yìn.
Ìyẹn ní mólú ẹ̀.
Nínú mọ́ọ̀lù ẹ̀yìn. Bá ṣe wọnú mọ́tò nìyẹn. Ẹ̀gbọ́n tí kọ̀ǹdọ́tọ̀ bá ń gbowó bọ̀ láti wájú, tí wájú á sọ pé lọ sẹ́yìn, Lọ gba owó.
ẹ̀yìn, bẹ́ẹ̀ni.
Àti kọ́kọ́ dà láàmú lẹ́ẹ̀kínní. Ó wá sẹ́yìn, tẹ̀yìn ní kó tún padà lọ sí wájú. Meanwhile, wọ́n ṣe ń wọlé làwọn míì ń wọlé, ló ń sún, ló ń sún. Ọ̀rẹ́ mi ti wá sún dé àárín. Èmi náà ti wà ní tòsí ẹ̀. Ọ̀nà tó ní àwọn boys kan ò sanwó, àwọn boys yẹn bẹ́ẹ̀ là ń dọ́jọ́ ojú, àwọn boys yẹn ò sanwó, bẹ́ẹ̀ náà ara para nínú múlò kan. Ìkànnì kan èyí tó wà lẹ́yìn kan fà á. Ẹ ìgbàdì ni o, torí pé mi mọ̀ rẹ̀, ó kàn gbá mi ní báyìí. Ẹ̀yin náà ń pè látẹ̀kọ́ náà. Lóye tẹ́.
Bá dìde sókè, bá ní o fún lówó wájú ni. Ìyẹn bá ní kó máa bọ̀, kó máa bọ̀. Ó tún lọ bẹ̀. Nígbà tó ní padà, bàbá bẹ̀rẹ̀ ìjà inú mọ́tò. Tiwájú gbégbájú fún tiwájú. Ìjà bá bẹ̀rẹ̀, wá di bọ́ọ̀sì. Ìyẹn dẹ̀ kẹ́sẹ̀ díẹ̀.
Ah.
Gbà gbà gbà, tó bá yí báyìí, ó ti gé kọ̀ǹdọ́tọ̀ lẹ́nu.
Ẹ́?
Ah, ẹ̀ṣẹ̀ ṣe wọn pa àwọn méjì ni wọ́n bá kú wá ya bo ọ̀rẹ́ mi náà dẹ̀ lè máa wòran. Bá ṣe bẹ̀rẹ̀, mí ì dẹ̀ tí ì lórúkọ nítorí dáadáa. Tá a bá bẹ̀rẹ̀, wèrè ní onímọ̀lú ẹ̀yẹn, ó bá kúkú wá park, ó bá lè jẹ́ asọ́dìjà gbòòrò. Wọ́n bá kí àwa méjì mọ́lẹ̀ ibi tá a ti ń fà, àwọn èèyàn tí ó mọ̀ wá ní lọ́sọ̀wọ́ mọ́tò wa gbé pé ẹ bá tilé ẹ lówó lọ́wọ́, èyí tẹ́ fi ń jìyà kí ẹ bàbá yẹn ó ṣe àwọn méjì léṣe o. Ṣùgbọ́n ìlú tó ń lù wá gbà tí èrò wa pọ̀ lé wa lórí pé ẹ ní lọ́sẹ̀ ẹ lówó, ẹ tún wá ń jàjà. Mélòó la fẹ́ sọ ní Adépèlé?
Àfi ká fi ẹnu adákẹ́.
So ojú rí tó, ojú rí tó, ojú rí, adúpẹ́ fọlọ́run.
Ẹ kú àgbà, my daddy. Ẹhẹ́n, my daddy. Tá bá wá ní ká wò ó, amẹ́nubà.
Tàbá ní káwò jẹ́ ń ráyè kí mi náà gbádùn ibi ọ ní kí n gbádùn ara.
Ẹ gbádùn ara yín.
Jẹ́ ń gbádùn.
Ẹ jayé lọ.
Jẹ́ ń jẹ kẹ̀kẹ́ sùn.
Ó yẹ jẹ́.
Ọmọ bẹ̀rẹ̀ sí o tẹ̀gàn ni ẹ̀. Ah, aláì o.
Oh my God.
Wọ́n bá mú ẹ lọ fún president pé kò tí lálejò, wàláì wàá gba award.
Ah, President Tinubu.
Anyhow.
I see you.
Wọ́n bá mú ẹ dá Àbújá, wàá gba award.
Ah.
Níbi kò sí kẹ̀kẹ́.
Oh my God.
Báyìí pé kẹ̀kẹ́ soup yìí náà fún mi mọ̀ bí ọmọ ẹ̀fọ́ rò ó, ṣùgbọ́n pepper soup yìí A1 ni màá fún ẹ.
Ẹ ṣé sà. My daddy.
Decision.
Ẹ ṣé.
Ó dáa.